Màbídà chata mòde o. Èmi làṣàkẹ́ eléré jálá, mòde kólókó mọ́lẹ̀ lọ, mòde kólódò mọ́lẹ̀ rodò. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan kẹ́ ẹ wá gbọ́ làbárè ẹnu mi. Ọ̀rẹ́ òtítọ́ ṣọ̀wọ́n nílé ayé o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ló wọ́pọ̀ láàrin ọmọ adarí hun. Kólúwa ó gbà wá lọ́wọ́ ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn. Kékeré níye lọ̀rẹ́ òtítọ́ nílé ayé o. Bíntín níye làfẹ́nifẹ́re ọ̀rẹ́ tí ń bẹ lókè èèpẹ̀. Òṣìkà ọ̀rẹ́ ló jọba sílé ayé o. Àfojúfẹ́ni mọ́fọkànfẹ́ni lọ́pọ̀ tá à ń pè é léèyàn gidi. Irọ́ ń purọ́ fúnrọ́. Ọ̀rẹ́ òtítọ́ tí ń bẹ nílé ayé o tí ẹ wọ́pọ̀ láàrin wa. Ọ̀rẹ́ rẹ̀ dà ọ́ lòun bá ń sunkún o. Ṣèbẹ́ ni àbínibí ń dani. Jésù Kristi nìkan lọ̀rẹ́ òtítọ́, mo ní kò yẹ kó o gbẹ́kẹ̀lé èèyàn. Ìṣọwọ́ ọ̀rẹ́ òtítọ́ ní wùwà tó tọ́ nílé ayé o. Ṣùgbọ́n wọn ò pọ̀ nílé ayé, kéréje ni wọ́n o. Ọ̀rẹ́ òtítọ́ ní bá ní dámọ̀ràn tá a fi dọlọ́lá, aráalé ẹni ní bá ní ná. Ọ̀rẹ́ òtítọ́ ò wọ́pọ̀ rárá o, mo fẹ́ kẹ́ ẹ mọ́ fi è sọ̀rọ̀ mi. Àṣàkẹ́ eléré jálá lèmi ń jẹ́ o, mo ní kò jù báyìí lọ fún tọjọ́ òní o. A ó mọ̀ gbọ́ yòókù lọ́jọ́ mìíràn. Ẹ mọ́ gbàgbé kẹ́ ẹ like, ẹ máa bá ń share, kẹ́ ẹ sì mọ́ comment o.